Mo kí ẹni tó bá wò mí o àtẹni tó bá padà wò mí o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Why tí kìíní yìí ṣe ń freeze? Why? It's freezing. I don't know. I don't know. Reception ò dáa o. Mo kí èèyàn, mo kí gbogbo wa o. 2023, Ọlọ́run á ṣe lọ́dún ayọ̀ fún gbogbo wa o. Ọlọ́run á ṣe lọ́dún ìṣẹ́gun, ọdún ìgbéga. Gbogbo rere tá à ń fẹ́, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ o. A ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. A ní rí ìdààmú, a ní rí wàhálà. Àwa tájọ bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa fàlàáfíà parí ẹ̀ lágbára Èdùmàrè. Ìgbà tí mo sọ pé Happy New Year, àwọn kan criticize mi. Ẹ jọ̀ọ́, wọ́n ní ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀, kí ló fẹ́ folówó ẹ̀ ṣe? A ní kàlẹ́ndà tiwa lóòótọ́, but we kí la fi ń to everything we are doing now? Gregor-Roman calendar yìí náà ni gbogbo wa ń lò. So tó bá dẹ̀ ti jẹ́ nǹkan tá a fi ń calculate ọdún nìyẹn for now, òun náà la máa fi kíra wa kí ọdún tuntun, òun dẹ̀ la máa fi plan ọdún wa. Gbogbo nǹkan rere tá a bá ń tò, Ọlọ́run á bá wa tó. Àwọn kùdìẹ̀kudiẹ tó kù láyé wa, Olódùmarè á bá wa ṣe. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé á yọrí sí rere. A ní rí ogun ìbànújẹ́, a dẹ̀ ní rí dààmú. A ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe o, a dẹ̀ ní lómi jẹ́ omi jẹ́ ojú. Táwa tiẹ̀ sun ẹkún, ẹkún ayọ̀ la máa sun. Ṣé wọn káwọn ẹkún kan wà tẹ́kún ẹkún ayọ̀ ni? Ẹkún ayọ̀ la máa sun lágbára Èdùmàrè. Ọmọ olú ayé mi, ọmọ olú ayé tó ṣúọ̀, Tajudeen Elúgbájú, Ayọ̀délé Abíọ́dún Adélẹ́yẹ, káàbọ̀. Ọmọ olú ayé yóò ṣúọ̀, ọmọ olú ayé yóò ṣúọ̀. Símíọ̀ Adébísí, ẹ ṣé ẹ̀yẹn tèmi. Olúyìídé Adéyẹmí, báwo nìkan? So yóò dá fún wa o. So ẹ jẹ́ ká aluta continue. Kí ni ká sọ? Decolonization continue ni o. Àṣẹ Èdùmàrè, decolonization continue. Ẹ ṣe continue ni o. A gbọ́dọ̀ jára wa lọ́wọ́ àwọn tó wá kó wa lọ́pọ̀ lórí, so that àwa náà, ìlú tiwa náà á lè tòrò. Ẹ gbọ́n náà, kí ló dé tá a fi ń sá kiri nílùú wa wá sí ìlú onílùú wa tọ́lọ́run fi gbogbo nǹkan kẹ́ wa? So a máa kúrò lóko ẹrú Nàìjíríà o. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì o. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé téèyàn bá ń plan nǹkan rere, thank you, tẹ́ bá ń plan nǹkan rere, àwọn kan náà máa plan. Tẹ́ bá ti ń ṣe plan nǹkan rere báyìí, àwọn kan náà máa plan tiwọn ní ẹ̀gbẹ́. Kò sẹ́ni tó bá ń plan nǹkan rere láyé yìí tí ò ní rá látakò o. So ẹ má yẹ kí gbogbo wa ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé à Yorùbá Nation a lè gbà mọ́, a máa gbà á. Ẹ má ro gbogbo crisis tó ń ṣẹlẹ̀ ń sìn. So bó ṣe dàrú yẹn náà ló máa tún. Ẹ mọ̀ pé iyán ń gbà bí tẹ bá ń gúnyán, iṣu lẹ kọ́kọ́ sè o. Tẹ bá wá fi odó sí, ṣé mọ̀ pé owó àádàrú tó bá tún wá ṣe kí látún wá ṣe, á tún di iyán padà. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa yọ̀, a máa gba òmìnira wa lágbára Ọlọ́run. Ìlú wa náà máa tùbà, ó máa túṣẹ́, gbogbo ayé náà wá sí ìlú títí wa. Ìgbà kan ń bọ̀ táwa náà ò ní sá kiri mọ́, tó yẹ pé gbogbo ayé báyìí ọ̀dọ̀ wa náà máa máa wá lágbára Èdùmàrè. Bó ṣe máa rí fún gbogbo wa nìyẹn o. Àwọn olóburúkú, we rest in peace. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Àtòríṣe, ta ló pa àjọ lọ́mọ fẹ́yìn ọmọ Odùduwà? Ọmọ Odùduwà tó ń pè èṣù ní Sátánì, ọmọ àlè ní ẹni fọwọ́ sí júwe lé bàbá kọ́ nírú wọn. Mo kọrin fátóríṣe ni o. Jésù àtàwọn áńgẹ́lì aláwọ̀ funfun, Sátánì náà yà ní dúdú. Ọmọ Oòduà tó ń pẹ̀lú ọ̀bọ jáwùrà, Sátánì tẹ́wà yà ní dúdú náà wá ń pèlè ṣù o. Ta ló pa ajá lọ́mọ fún wa o? Ẹ́ Ọlọ́run má jẹ́ amúlé tọ̀tá ẹni. Àgbàdúrà ni fáwọn tọrọ mi yé.
Àtòríṣe káre, òkè òkè là ń mókè o, òkè òkè ló máa lọ o lágbára Èdùmàrè. Ògo ẹ tọdún yìí á tún ju tọdún tó ń bọ̀ lọ lágbára Èdùmàrè. Ọlọ́run á gbé ẹ ga, á gbé ẹ lọ́wọ́ sókè. Ṣé o rí orin ẹ yẹn? Àwa di worldwide, Àtòríṣe worldwide lágbára Olódùmarè, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn tó láyé. Bẹ́ẹ̀ ni gbogbo bó bá ṣe ń dì í, Ọlọ́run bàbá ẹ̀ dì í, tó bá ń tú, Ọlọ́run bàbá ẹ̀ tú. So ohun ẹ yẹn tó bá ti kọ́ báyìí, gbogbo ayé wọ́n máa máa pọ́n láni lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Atáyé ṣe, atáyé ṣe, atáyé ṣe, I'm sorry, atáyé ṣe. Ẹni tó wá táyé ṣe náà, àtórí ṣe náà ni atáyé ṣe. Ẹ túbì kan ṣe, àtórí gbogbo wa ṣe. Yes o, atáyé ṣe, atáyé ṣe, bẹ́ẹ̀ ni atáyé ṣe lágbára Èdùmàrè, lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀. Your sky is your beginning. Kò sí limit ní sky o. Yeah, from glory to glory, from glory to glory, from glory to glory. Lágbára Èdùmàrè, lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, so shall it be. Àṣẹ, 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 àṣẹ. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Atáyé ṣe pátá, gbogbo yín pátápátá, Ọlọ́run á gbé yín ga. Ẹ́ lágbára Ọlọ́run. Àwọn sponsor tó ju sponsor lọ, Ọlọ́run máa gbé wọn fún Atáyé ṣe ní ọdún yìí. Everything is gonna change. Dean Black, àbọ̀yèbọ̀ ṣíṣe lágbára Elédùmarè, lágbára Èdùmàrè, lágbára Èdùmàrè. Àwọn sponsor gidi gan, bẹ́ẹ̀ ni, lágbára Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn o. So thank you, I love you all. Ẹ ṣé gan, ẹ ṣé. So mo kàn ní kí n sọ, kí n kàn kí gbogbo wa ní fún ọdún tuntun. So decolonization continua. Ẹ jẹ́ bá mi kọ continua síbẹ̀. Decolonization continua, debunking continua. Àṣẹ Èdùmàrè, debunking continua. A máa kọ àwọn agbára wa lágbára Olódùmarè. Ẹ káàbọ̀, ìyá mi Adéníkẹ́ Òfì. Lágbára Èdùmàrè, lágbára Èdùmàrè. Kàmá, love you too. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Cross examination, bẹ́ẹ̀ ni o. Debunking continue ni o. The Black, debunking ni, debunking ni. Ọmọlúayé mi, mo ti kọ́kọ́ sa ọmọlúayé kó tó wọlé. Debunking continue. A debunk, a máa debunk ẹ̀ wọ synagogue. Na so e go be o. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń gbéra láti odindi Europe wá sílùú wa láti wá báyé wa jẹ́, ẹ rò pé bẹ́ẹ̀ náà fẹ́ràn yín tó wá dorí nǹkan kodò, tó wá kó wọ́n tàn àwọn bàbá wa jẹ, kó wá ní pé Allah àti Yahweh lọ́lọ́run táwọn bàbá wa ń sìn. Ṣé ẹ mọ̀ pé wọ́n fẹ́ báyé wa jẹ́ ni? Tẹ́ bá ti ń pe Olódùmarè ní God of Israel, tẹ́ ń pe Olódùmarè ní God ilẹ̀ Lárúbáwá, gbogbo ire tó yẹ kó máa wá sílẹ̀ wa, òun ló yẹ lá máa lọ. Ṣé yìí ò mọ̀? Wọ́n mọ energy tẹ́ carry now, àtàṣẹ tó wà lẹ́nu yín. Ayé wa máa wá bàjẹ́. Àwọn Europe ò pray, àwa la ń pray fún wọn. Tá bá ti activate energy Olódùmarè, tá ti fi ń gbé wọn sókè, àwa máa máa jábọ́, àwa máa grow. Àti bèbí ti ṣẹ́jú o. Baby don wake up. So yeah, Olódùmarè ò kì í ṣe Allah. Ẹni tó bá fẹ́ ṣe Islam ẹ̀, kó máa ṣe Islam ẹ̀. Gbogbo wa ti gbà pé Olódùmarè ò kì í ṣe Allah. Òun kọ́ ni. Ẹ máa sọ pé Olódùmarè iye olúdá ayé, ẹ máa fi pe Ifẹ̀. Gbòǹgbò Ifẹ̀ ò dáyé. Ṣé mọ̀ pé Ifẹ̀ ní orísun wa? Ẹ máa ní Olódùmarè gbòǹgbò Ifẹ̀ ò dáyé. Gbòǹgbò, kò sí nǹkan tó ń jẹ́ gbòǹgbò Jésè. Ẹ má fi gbé ìran mi gà mọ́. Gbòǹgbò Ifẹ̀ ò dáyé, orísun wa nìyẹn. Thank you jàre, The Black. Gbòǹgbò Ifẹ̀ ò dáyé. Tí a bá ti sọ pé gbòǹgbò, yẹ àwa la ní blessing yẹn. Nǹkan ṣebí Ifẹ̀ ò dáyé, ṣe borúkọ Olódùmarè ni àwọn bàbá wa ń pè wọ́n ní Ifẹ̀ ìlú Olódùmarè.
Wọn ò sọ pé Ifẹ̀ ìlú Israel. Àwọn òyìnbó kan dé, wọ́n wá tọ̀nà ọpọlọ wa àti ṣẹ́jú. Àti ṣẹ́jú àti tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá fọwọ́ kan baby, baby kì í ṣẹ́jú, baby á máa wò bí ẹ̀pà. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ fọwọ́ kojú baby, baby á ní àti ṣẹ́jú, àti jáde, àti mọ kókó, àti mọ̀dí tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n future programming ní ká lè dèrò ẹ̀yìn. Báwo lẹ ṣe máa fo covenant àwọn bàbá yín tẹ́ bá máa fi gbé àwọn Hebrew ga? Nínú ìtàn wọn, Olódùmarè kan ló ní covenant pẹ̀lú wọn. Àwọn bàbá tiwa lolódùmarè ní májẹ̀mú pẹ̀lú. So a lè máa fi májẹ̀mú tiwa ká lọ máa fi gbèràn míì ga. Àwa ni ọmọ Àdìmúlò Alọ́fin ayé. Ẹ máa claim ẹ wá ní èmi ọmọ Àdìmúlà Ọlọ́fin ọ̀run, ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé. Ṣé ẹ mọ̀ pé energy ló carry ṣá? Ṣé ẹ mọ̀ pé ó ní energy tó carry? Ẹ wá ń lo odù 16, ẹ fi ń gbé àwọn Hebrew ga. Wọ́n ní ẹ àwọn pásítọ̀ yẹn, wọ́n láwọn dúró lórúkọ Olódùmarè gbogbogbò kínní. Ẹ má báwo lè ṣe máa fodù Olódùmarè gbé Hebrew ga? Àwọn náà wá ń ga, wọ́n wá ń ga, ayé tiwa ń bàjẹ́. Àwa ò gbàdúrà, àwọn ò gbàdúrà o, àwa la wá ń pray fún wọn. Ẹ má fi gbé wọn ga mọ́. Yahweh ni bàbá tiwọn, Allah ni bàbá àwọn Lárúbáwá, Olódùmarè ni bàbá tíá. So team debunking gather here. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé o. We need to put the show to an end, yeah. So tó bá tún dìgbà míì, a tún máa bára wa sọ̀rọ̀. Bye bye, everybody.